Èkejì òrìṣà o, ọba tó ládé.
Akran zɔn bo go eho un ɖo atɔwe nu awi ate. Un ɖɔ zɔn bo go lo atɔwe nu awi ate.
Ọba tó nílẹ̀ o, kábíyèsí jẹ́rìn lórí ilẹ̀ o, olórí mi, bàbá mi, ọkọ olórí láàfin.
Ibi ni wọ́n ń pè ní point of no return. Ìtumọ̀ ní Yorùbá ní ibi àrèmábọ̀.
Ṣẹ̀gún Aláàfin ọba Òṣó. Ta ni ò mọ̀ pé má ṣe fẹ́ má ṣe kọ̀ ní Ṣẹ̀gún jẹ́?
Ní Ọ̀tà níbí báyìí ní second story building, the second one ló wà. Ibẹ̀ ní Àjàyí Crowther ló ti translate Bible òyìnbó sí Yorùbá.
Kábíyèsí mo bàbúrú níwájú ọba.